Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin èèyàn mi, ọ̀dẹ̀ òdùnbí, ó tún ti ṣẹlẹ̀ o. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò mà ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá a. Lọ́lá ṣèdùà, ikú báyìí kò ní wá gbé ṣe o. Tó ẹ̀yin èèyàn mi, ìròyìn ní yàjóyàjó kan ni mo mà ti gbé wá o. Ìròyìn tó jẹ́ pé ó gba ọgbọ́n, ó gba ìmọ̀, ó tún sọ ìtàn ìṣẹ̀ǹbálẹ̀ Yorùbá. Ta ló sọ̀rọ̀ yìí? Chief Ifáyẹmí ni o, Ẹlẹ́bùìbọn predict Olú Ìwó future and promises Yorùbá a brighter future. Wọ́n ní Chief Ifáyẹmí Ẹlẹ́bùìbọn predict Olúwo future and promises Yorùbá a bright future. Hey, hey. Tó ẹ̀yin èèyàn mi, gbogbo wa la ti máa gbọ́ nípa orúkọ olóyè yìí. Olóyè yìí náà ni Ifáyẹmí Ẹlẹ́bùìbọn. Wọ́n jẹ́ alára àwọn àgbà òṣèré tó jẹ́ pé yes, wọ́n máa ń kọ eré dáadáa, tó lè jẹ́ pé eré wọn máa ń tick, eré wọn máa ń wà authentic. Bàbá yìí ti jáde sìn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó jẹ́, gẹ́gẹ́ bí àgbàlẹ̀ Yorùbá tó tún wá jẹ́. Wọ́n ti jáde o, wọ́n ti fi ìdí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan yé wa. Chief Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà wo ìlú Òṣogbo, bàbá sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ àwọn nǹkan kan tó jẹ́jẹ́ wípé ó ń fa ogun fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà bàbá sọ̀rọ̀ débi pé ó sọ nǹkan mẹ́ta tó ń da orílẹ̀‐èdè Yorùbá, ó sọ nǹkan mẹ́ta tó ń dà wá láàmú, ó sọ nǹkan mẹ́ta tó da orílẹ̀‐èdè Nàìjíríà tó dàrú, tó dẹ̀ jẹ́ pé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ó sì ń ṣẹ̀dì sí. Ẹnu àgbà ló bí gbó sí. Bàbá ẹ kú làákàyè. Bàbá ní pé English ló colonize, ìyẹn Gẹ̀ẹ́sì ló colonize Nàìjíríà. Gẹ̀ẹ́sì yìí náà ló tún colonize àwọn India. Ó ní ṣe mọ̀ pé bet àwọn India wọn ò gba Gẹ̀ẹ́sì yìí, àwọn India wọn ò gba àṣà Gẹ̀ẹ́sì yìí, àwọn India ò gba ìṣe Gẹ̀ẹ́sì yìí. But what about we Nigerians? Àṣà Gẹ̀ẹ́sì yẹn la gbé lórí. Ó ní àṣà Gẹ̀ẹ́sì yẹn òun ni àwa gbé lórí o. Àṣà yẹn làwa ń ṣe, àṣà Gẹ̀ẹ́sì yẹn la fi ń hùwà, débi pé a ti wá mú gbogbo àwọn àṣà Gẹ̀ẹ́sì, a ti fi gbàgbé àṣà ilẹ̀ Yorùbá. Lára àwọn nǹkan mẹ́ta tí bàbá yìí sọ ni pé ó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú nìyẹn o. Ẹ máa bá mi ká lọ. Bàbá ní ìdí nìyí tó fi jẹ́ pé a ò ní ìlọsíwájú. Bàbá tó wá tẹ̀síwájú, ó sọ pé ohun ẹlẹ́ẹ̀kejì tí ó ń fa ìdààmú ni ẹ̀sìn. Ó ní ẹ̀sìn yìí ó ti tako ẹ̀sìn titi wa, wípé ẹ̀sìn yìí òun ni nọ́mbà 2 tí ó àfẹ́tì orílẹ̀-èdè. Ó tún wá ní àti àwọn olóṣèlú tí kò yẹ kí wọ́n máa dá sí ọ̀rọ̀ ọba dé. Ó ní wọ́n ti ń dá sí báyìí o. Bàbá ní ẹ̀sìn yìí, ìyẹn ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni o, Mùsùlùmí ni o. Bàbá wa ní pé àwọn olóṣèlú tí ò jẹ́ kó máa dá sí ọ̀rọ̀ bá dé, wípé náà wọ́n ti ń dá sí. Ó ga o, wọn ò dẹ̀ parọ́. Torí àwọn nǹkan kan wà tó jẹ́ pé láyé àtijọ́ ọba ló ba lórí ohun gbogbo, ṣùgbọ́n láyé ìsìn tọ́ba kan bá lọ bàbá kúba, wọ́n máa gé ẹsẹ̀ ẹ̀ dànù ni. Ẹ̀wù bí àbáyé díẹ̀ dé. Bàbá ní nǹkan tí ò yẹ kí wọ́n máa bá lọ́wọ́ àwọn ọba nìyẹn o, pé pẹ̀lú à ń fi ọba jẹ yẹn wípé kò yẹ kó wá láti ọwọ́ gọ́vnà àbí ọwọ́ anybody. Ó ní nǹkan yẹn la fi yẹpẹrẹ àwọn ọba, débi pé àwọn ọba gan ò láṣẹ lẹ́nu àti sọ̀rọ̀ mọ́. Nígbà tó jẹ́ pé gọ́vnà ló yẹ jẹ, tí àwọn ọba náà ti mix gbogbo ẹ̀ mọ́ politics. Gọ́vnà náà, ọba ti ń gba salary, ẹ̀yin náà ẹ gbọ́. Láyé àtijọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìbọn ò kí ń ran ọba, ṣùgbọ́n sì níbo kárí adé gan máa múra máa tẹ̀ sójú ẹ̀ ni. Ní ayé ìgbà yẹn wọ́n máa ń dá oògùn jọ sórí ààfin fún ọba ni, wípé yes, ọba ni.
Gbogbo ìyẹn ò kí ń jẹ́ kí ògùn wọlé, agbára kankan wọlé. Ṣùgbọ́n sì wọ́n ti ẹ̀ jí ọba gbé. Ṣé wọ́n jí ọba gbé ni? Wọ́n jí ọba gbé, wọ́n jí olórí gbé. Bẹ́ẹ̀ ni bàbá tó wá sọ̀rọ̀ o. Wọ́n ní ká dẹ̀ máa wo wípé àwọn òyìnbó yìí, wípé wọn ò kí ń jẹ́ kí àwọn institute politics kí ó mix pọ̀ mọ́ ọba jíjẹ lọ́dọ̀ tiwọn. Politics ò kí ń yanjú náà sí ọba ní ọ̀dọ̀ títí àwọn òyìnbó yìí. Ṣùgbọ́n títí wá irọ́ o, politics àtọba wọn jọ ń jókòó ṣe meeting pálapàla. Ọba gan ti ń gba, ó ti ń gba bribe, ọba ti ń gba salary, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn àti ń fi position, ipò àti fi yan ọba. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló ń affect, tó fi jẹ́ pé a ti fi ojú àṣà àti fi tẹ̀lẹ̀. Òun ló ṣe jẹ́ pé ọba ò jẹ́ kankan lójú àwọn aráàlú gan mọ́ sìn. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, kírú Portable àbí kí lọ́ọ́ pè yẹn, Zazu, kó máa tún lóun fẹ́ yàwó ìyẹn lára àwọn ìyàwó Aláàfin, ṣe rí pé pálapàla nìyẹn, ayé burúkú tó ẹ̀yìn èèyàn mi. Bàbá yìí tí wàá sọ̀rọ̀, ó tún wá ní ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ ní ẹ̀sìn. Bí mo ṣe sọ, ó ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni o àti ẹ̀sìn mùsùlùmí ni o, wípé ọ̀tá mẹ́ta ta ní ní orílẹ̀-èdè Nàìjíríà yìí nìyẹn. Ìyẹn àwọn fake babaláwo náà tó jẹ́ pé nígbà ayé kì í sìn wọ́n bọ́ta wọn ní wọ́n ń gbé orò fún protest. Ara àwọn ọ̀tá ta ní nìyẹn. Bàbá ní ara àwọn ọ̀tá mẹ́ta tí a ní lórílẹ̀-èdè yìí nìyẹn o, wípé bàbá ní ní àtètè kọ́ṣe wípé gbogbo orílẹ̀-èdè ní Ọlọ́run dá, ṣùgbọ́n ó dá Yorùbá pé pérégedé. Bàbá ní ó dá Yorùbá pé débi pé gbogbo nǹkan lọ́lọ́run fi tẹ́ wa lọ́rùn, gbogbo nǹkan lọ́lọ́run fi jíǹkí wa, gbogbo nǹkan ni Ọlọ́run fi fún wa, tó dẹ̀ jẹ́ wípé kò dà wá láàmú, à ń lo gbogbo rẹ̀ sí ọ̀nà tó tọ́ ń gbà yẹn. Ó wá ní ṣùgbọ́n kí wọ́n tó wá mú Bíbélì àti Kùránì dé yìí, láyé ìgbà yẹn kò sí nǹkan tí Yorùbá bá dojúkọ tí wọn kì í ṣẹ́gun ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n dojúkọ ogun ni, wọ́n máa ṣẹ́gun ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n dojúkọ àjàkálẹ̀ àrùn ni, bàbá ní wọ́n á ṣẹ́gun ẹ̀. Ó ní ṣùgbọ́n nísìnyí o, ó ní nígbà yẹn kò sí nǹkan tó dojúkọ tí wọ́n lè ṣẹ́gun ẹ̀. Ó ní ṣùgbọ́n nígbà tí a ti gba ẹ̀sìn, tá a ti gbà á láàyè ni wàhálà ti dé. Bàbá nígbà yẹn la ti gbà á láàyè pé wàhálà ti dé. Tó tọ́ ni nà, torí tá a bá fẹ́ swear àwọn governors gan yìí, ẹ̀yìn yẹn mi ṣe mọ̀ pé kí ni la máa fi swear wọn yìí? Bible ni àti Kùránì. Èmi máa ń sọ, tó bá jẹ́ pé wọ́n gbé Ògún àti Ṣàngó, ó ti yé yín èèyàn mi, tó jẹ́ pé wọ́n gbé Ògún lẹ̀, wọ́n wá sọ pé ìlú tó fẹ́ lọ ṣe yìí o, ipò tó fẹ́ lọ fún yìí o, ìlú ló máa jà fún o, ìlú ló tìlú ló máa ṣe o, tó o bá ṣe tìlú o, kí Ṣọ̀pọ̀nà pa ẹ́ ni o. Ẹ̀yìn èèyàn mi, ṣe máa rí, ẹ máa rí pé orí àwọn èèyàn máa pé, àwọn a lot of people máa sit right. Tó bá jẹ́ pé wọ́n gbé yàrá ìtọ́jú, tí o bá kówó ìlú jẹ o, Ògún lákàyè kó yọ ojú ẹ o, ẹ máa rí pé àwọn èèyàn wọ́n máa sit right. Bẹ́ẹ̀ tí wọ́n ní ṣe bẹ́ẹ̀. Ẹ wọ ẹ̀yin ènìyàn mi, Yorùbá nation wa la fẹ́. Ohun tí òfin tó fi dàbí pé a lè gbàgbé àṣà ilẹ̀ Yorùbá ni gbogbo àwọn nǹkan kìíní yìí, gbogbo àwọn nǹkan yẹn la máa dá padà nílẹ̀ Yorùbá nation wa, nítorí pé òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ̀yin èèyàn mi, ẹ wo níbikíbi tó bá láǹfààní láti máa gbọ́ mi, dákun bá mi tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá nation náà ni, no retreat, no surrender. To my people, as far as this country dey concerned o, ìjà òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, ìjà òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. A ó máa fi èyí ṣe ìdágbére nítorí pé àgbò níroko títí kó gbàgbé ilé la fi sọ pé ó dàbọ̀.